Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ṣé ẹ mọ̀ èrò yìí nípa wíwẹ́ ẹnikẹ́ni tí ó jẹ́ pípé? Kò kàn wúlò rárá ni, torí pé gbogbo ènìyàn ló lè jẹ́ òdòdó, ṣùgbọ́n wọ́n máa ń wá pẹ̀lú ẹ̀gún ni. Tí mo bá sọ fún yín wípé màá kọ́ yín ní ẹ̀kọ́ ní alẹ́ yìí lórí iye ìgbà tí Ọlọ́run ń dáríjì yín, ohunkóhun tí ẹ bá ṣe tàbí bí ẹ ṣe ń ṣe tó tàbí bí ẹ̀ṣẹ̀ náà ṣe burú tó, Ọlọ́run ń dáríjì yín, ó ń dáríjì yín pátápátá láì fa ẹ̀bi jáde tàbí láì kẹ́gàn yín, àti pé kò ní rántí àwọn ẹ̀ṣẹ̀ yín mọ́ rárá. Ẹ máa fẹ́ràn ìwàásù yẹn, ẹ sì máa máa pàtẹ́wọ́, ẹ sì máa máa hó fún ayọ̀ ní gbogbo alẹ́. Ṣùgbọ́n kí iṣẹ́ yẹn ni màá kẹ́kọ̀ọ́ lé lórí. Ẹ bóyá díẹ̀ nínú ẹ̀, ṣùgbọ́n mo máa kọ́ ẹ̀kọ́ lórí nǹkan kan tí ó jẹ́ ìwàásù tí a gbọ́dọ̀ máa gbọ́ léra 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 nínú ayé wa. Àwọn ìwàásù kọ̀ọ̀kan wà tó jẹ́ pé a ò kàn lè gbọ́ wọn lẹ́ẹ̀kan ṣoṣo. A ní láti máa gbọ́ wọn lóòrèkóòrè. Ìkan nínú wọn sì ní kíkẹ́kọ̀ọ́ nípa ọkàn àtàwọn èrò wa. Ṣé ẹnikẹ́ni wà níbí tí wọ́n níṣòro pẹ̀lú ọkàn wọn? Orí mi o, àtèmi náà o, pẹ̀lú ẹnu wa, àtèmi náà, àti pẹ̀lú dídáríjì àwọn tí wọ́n ṣe nǹkan tó dùn wá, tí wọ́n sì ṣẹ̀ wá. Ó dáa. Torí náà, ìkan nínú àwọn nǹkan tí Jésù kẹ́kọ̀ọ́ lé lórí jùlọ ni pàtàkì dídáríjì àwọn ènìyàn. Ó sì máa ń sọ̀rọ̀ nípa wípé a ní láti dáríjì àwọn ẹlòmíràn nítorí pé òun ti dáríjì wá. Mo sì rò pé ìkan nínú àwọn ìdí tí ó fi máa ń le fún wa láti dáríjì àwọn ènìyàn ni wípé a kàn máa ń gbàgbé iye àwọn nǹkan tí Ọlọ́run ti dáríjì wá fún. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan a sì kàn ní láti ronú nípa ìyẹn fún àkókò díẹ̀ sí ni nígbà tí a bá ní ìṣòro nípa dídáríjì ẹnìkan. Tàbí a rò pé kò tiẹ̀ dáa tó fún Ọlọ́run láti sọ pé kí á dáríjì wọ́n. Bóyá a kàn ní láti jókòó kí á sì ronú fún ìgbà díẹ̀ nípa díẹ̀ nínú àwọn nǹkan tí Ọlọ́run ti dáríjì wá fún. Ìkan nínú àwọn ìdí tí a fi fẹ́ràn Jésù tó bẹ́ẹ̀ ni nítorí ẹ̀mí ìdáríjì ńlá rẹ̀ àti àánú ńlá rẹ̀ bí ó ṣe jẹ́ ìyàlẹ́nu tó. Torí náà Jésù jẹ́ ẹni tó máa ń sọ ìtàn. Torí pé nínú sísọ àwọn ìtàn ẹ máa ń fún àwọn èèyàn ní àwòrán ni, kì í ṣe àwọn ọ̀rọ̀ nìkan ṣùgbọ́n àwọn àwòrán tó máa ràn wọ́n lọ́wọ́ láti ní òye ọ̀rọ̀ náà dáadáa. A sì ń pè wọ́n ní òwe, à ń pè wọ́n ní òwe. 39 wọn ni a ní nínú Bíbélì. Bó sì tilẹ̀ jẹ́ pé mi ò ní gbìyànjú láti kẹ́kọ̀ọ́ lórí gbogbo 39 náà torí pé ó máa jẹ́ ẹ̀kọ́ aláìlópin. Mo ti kọ́ ẹ̀kọ́ tẹ́lẹ̀ nípa àwọn díẹ̀ nínú wọn, mo sì máa ṣe òwe kan ní alẹ́ yìí nípa ọmọ ọ̀dọ̀ tí kì í dáríjì ni. A sì máa bẹ̀rẹ̀ ní Mátíù orí 18, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 15. Ẹ sì jẹ́ kí n sọ eléyìí kí n tó bẹ̀rẹ̀ pé gbogbo yín ni ẹ dàbí ẹni tó wà nínú ẹ̀mí, tó sì kún fún ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, tó sì ní ìwà bí Ọlọ́run. Débi pé àwọn díẹ̀ nínú yín bínú. Ó sì ṣeéṣe kó jẹ́ pé àwọn díẹ̀ nínú yín tiẹ̀ wá síbí lálẹ́ yìí pẹ̀lú ẹnìkan tí wọ́n ń bínú sí. Àmín. Ẹ gbọ́ mi, mo rántí ìgbà tèmi àti Défù máa ń jà láti ilé dé ilé ìjọsìn tẹ́lẹ̀. A máa débi ilẹ̀kùn iwájú, a máa rí ẹni àkọ́kọ́ mìíràn tó wà nínú ẹ̀mí lẹ́gbẹ̀ẹ́ wa. A máa gbé ojú ilé ìjọsìn wa wò, á ẹ̀yin Olúwa lógo o. O ṣé o Jésù. A máa wọlé, a máa jókòó sórí àga iwájú, a máa fò sókè pàtẹ́wọ́ kọrin, mò ń jọ̀wọ́ gbogbo rẹ̀. A máa wọnú ọkọ̀, a máa jàdélé, màá dé ilé, màá bínú sí Défù, mi ò ní sí oúnjẹ kankan fún láti jẹ. Ábà. Ìyẹn jẹ́ apá kan lára ìpele jíjẹ́ ọmọdé Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n kì í ṣe fún àwọn onígbàgbọ́ tí wọ́n ti bàlágà. Àmín. A kò gbọ́dọ̀ máa bínú nítorí wípé ẹnìkan kan gbìyànjú láti ṣẹ̀yìn, tàbí bóyá wọ́n ti ẹ̀ ṣẹ̀yìn tí kì í ṣe pé wọ́n ń gbìyànjú rárá. Kókó ibẹ̀ ni pé a ò gbọ́dọ̀ gba ìbínú náà. Mo fẹ́ ràn yín lọ́wọ́ lálẹ́ yìí láti dára gidi nínú dídáríjì àwọn èèyàn. Àní láti dára gidi. Bíi pé mo fẹ́ kí ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe ìpinnu láràárọ̀ Wípé ẹ máa dáríjì ẹnikẹ́ni tí ó bá ṣe nǹkan tó dùn yín kó tiẹ̀ tó di pé wọ́n rí àyè láti ṣe nǹkan tó dùn yín gan. Báwo nìyẹn ṣe máa rí? Torí mo lè fi dá yín lójú dáadáa wípé ní ojoojúmọ́, àfi tí ẹ bá kàn jókòó sílé tí ẹ dáwọ́ pátápátá, ẹnìkan máa múnú bí yín ní ọ̀nà kan, ìhà kan tàbí ìrísí kan. Àmín. Gbogbo wa ni a dàbí igi káktọ́ọ̀sì díẹ̀. A máa ń kanra díẹ̀, a sì máa ń so mọ́ àwọn ẹlòmíràn. A máa ń dààmú àwọn ẹlòmíràn. Torí náà ẹni nínú ọkàn yín nígbà tí ẹnìkan bá mú yín bínú wípé bóyá ẹ̀yin náà ti mú ẹlòmíràn bínú tí ẹ ò sì tiẹ̀ mọ̀ wípé ẹ ṣe bẹ́ẹ̀. Mátíù orí 18 ẹsẹ̀ 15, bí arákùnrin rẹ bá ṣẹ̀ ọ́, tètè lọ bá a sọ̀rọ̀. Ìwọ rẹ̀ méjì péré ní ìkọ̀kọ̀. Gbogbo yín ẹ sọ pé ní ìkọ̀kọ̀. Ẹ tún sọ lẹ́ẹ̀kan sí i. Ìyẹn túmọ̀ sí pé ẹ ò ní lọ sọ fún ẹlòmíràn. Ẹ ò tiẹ̀ ní sọ fún wọn lábẹ́ ìdìbọn wípé ẹ fẹ́ kí wọ́n gbàdúrà fún arákùnrin yín tí kò tọ̀nà. Ábà mò ń bá yín kọ pé ó máa ń bí Ọlọ́run nínú nígbà tí a bá lo àǹfààní wa dáradára láti gbàdúrà gẹ́gẹ́ bí àǹfààní láti sọ ìtàn nípa àwọn èèyàn. Báyìí mo kàn wulẹ̀ ń sọ eléyìí fún ẹ nítorí pé mo fẹ́ kí o gbàdúrà. Orí mi ò. Torí náà ẹ lọ sí ọ̀dọ̀ rẹ̀ ní ìkọ̀kọ̀. Mo sì lè fi kún pé mo rò pé ó mú ọgbọ́n dání láti fi àkókò díẹ̀ gba àdúrà kí ẹ tó lọ sí ọ̀dọ̀ arákùnrin náà tàbí arábìnrin náà. Ẹ rí i dájú pé wọ́n ṣe nǹkan tí kò dá sí yín àti pé kì í ṣe pé ẹ kàn ń kanra ní ọjọ́ náà ni, tàbí bóyá ẹ̀yin lẹ fà á tí kì í ṣe àwọn. Àmín. Kò sí nǹkan tó burú nínú kíkojú ẹnìkan tí ìṣòro kan bá wà láàárín ẹ̀yin méjèèjì. Ṣùgbọ́n ó ní láti di ṣíṣe ní ọ̀nà tó tọ̀nà. Àtúbọ̀tán rẹ̀ ní gbogbo ìgbà sì yẹ kí ó jẹ́ láti mú ẹni tí ó ṣẹ̀ wá sí ipò ìrònúpìwàdà, kí ìbáṣepọ̀ wọn pẹ̀lú Ọlọ́run má bàa ní ìdènà. Lílọ sí ọ̀dọ̀ wọn kò yẹ kí ó jẹ́ láti mú wọn ní ìmọ̀lára ẹ̀rí ọkàn, láti jẹ́ kí wọ́n ní ìmọ̀lára burúkú, láti jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ ò fẹ́ràn nǹkan tí wọ́n ṣe àti pé ẹ ò ní gbà mọ́ra rárá. Ẹsẹ̀ 16 sọ pé bí kò bá gbọ́, tún lọ bá sọ ìwọ àti ẹnìkan tàbí ẹni méjì gẹ́gẹ́ bí ó ti wà nínú àkọsílẹ̀ pé ẹ̀rí ẹnu ènìyàn méjì tàbí mẹ́ta ni a ó fi mọ òtítọ́ gbogbo ọ̀rọ̀. Lọ́rọ̀ kan, tí kò bá ní gbà yín gbọ́, a jẹ́ pé bóyá tí èèyàn méjì tàbí mẹ́ta bá fìdí rẹ̀ múlẹ̀ wípé ó wu ìwà tí kò tọ̀nà lóòótọ́, bóyá ó máa tẹ́tí sí wọn. Bí kò bá gba tiwọn, sọ fún ìjọ. Mo sì fẹ́ kí ẹ wo eléyìí. Bó bá tún kọ̀, bí kò bá gba ti ìjọ, kà á kún aláìgbàgbọ́ tàbí agbowó òde. Hey! Màá sọ̀rọ̀ nǹkan fún yín, wọ́n ń bá àwọn èèyàn wí nínú májẹ̀mú titun ní ọ̀nà tí ó le díẹ̀ ju bí àwa ṣe ń bá àwọn èèyàn wí lóde òní. A ti ní òdiwọ̀n ìṣòro dáadáa kan pẹ̀lú kíkàn máa gba gbogbo nǹkan mọ́ra. Lábẹ́ àkọlé fífẹ́ràn àwọn ènìyàn. Ṣùgbọ́n lóòótọ́ ẹ ò lè rí irú ìwà bẹ́yẹn rárá nínú májẹ̀mú titun. Tí kò bá kọbi ara sí wọn nígbà náà, ẹ jẹ́ kí ó dàbí abọ̀rìṣà àti agbowóde sí yín. Àwọn agbowóde kan dàbí. Àní kò sí ẹnìkankan tó fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn agbowóde. Ṣùgbọ́n níbí lẹ́ẹ̀kan sí gbogbo rẹ̀ jẹ́ láti ran ọkùnrin náà lọ́wọ́, kìí ṣe láti pa lára, kìí ṣe láti dójú tì í, kìí ṣe láti hùwà ìkà tí kìí ṣe ti Ọlọ́run sí i. Gbogbo àfojúsùn náà ní láti mú wá sí ipò ìrònúpìwàdà. Ṣé ẹ sì mọ nǹkan, mo kàn bá ẹnìkan sọ̀rọ̀ láàárín ọ̀sẹ̀ yìí ni. Ó sì ń kojú ìṣẹ̀lẹ̀ kan tó jẹ́ pé ẹlòmíràn túbọ̀ ń ṣe nǹkan kan náà lemọ́lemọ́, nǹkan tí kò dáa rárá. Ó sì sọ wípé ṣùgbọ́n kò tíì sí àtúbọ̀tán burúkú kankan. Ṣé ẹ sì mọ nǹkan, Bíbélì gan sọ wípé bí ẹnìkan bá ń dẹ́ṣẹ̀ tí kò sì sí àtúbọ̀tán kankan, nígbà náà wọ́n á kàn máa ṣe nǹkan kan náà léra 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 ni. Báyẹn.
Ẹsẹ̀ 18 ṣe pàtàkì. Mo sì fẹ́ kí ẹ mọ̀ dájúdájú wípé ohunkóhun tí ẹ bá dè ní ayé ó di dídè ní ọ̀run. Ohunkóhun tí ẹ bá sì tú nílé ayé ó ti di títú ní ọ̀run. Torí náà ní ọ̀rọ̀ kan ó sọ wípé a ní àṣẹ tí ó tóbi, ṣùgbọ́n àṣẹ náà jẹ́ láti ṣe nǹkan tí ọ̀run máa ṣe ní ilé ayé. Torí náà tí ẹ bá rò pé ẹni yòówù tí ẹ lè máa bínú sí tàbí ẹni yòówù tí a lè fi dán yín wò láti bínú sí ní ọ̀sẹ̀ tó ń bọ̀, tí ẹ bá rò wípé Jésù máa dúró sínú ìbínú sí wọn nígbà náà, ẹ tẹ̀síwájú. Ṣùgbọ́n tó bá dá yín lójú gidi pé ó máa dáríjì wọ́n, tó sì máa gbàdúrà fún wọn, tó sì tiẹ̀ tún máa gbàdúrà ìbùkún lé wọn lórí, mo sì lè fìdí eléyìí múlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. A jẹ́ pé ẹ ò ní àṣẹ láti dúró sínú ìbínú pẹ̀lú wọn tí ẹnìkan kò bá tiẹ̀ ní ronúpìwàdà. Síbẹ̀síbẹ̀ a ò ní àṣẹ láti dúró sínú ìbínú pẹ̀lú wọn. A sì ní láti apá ọ̀dọ̀ tiwa dáríjì wọ́n. Ìyẹn kò túmọ̀ sí wípé ẹ kò ní bá wọn ṣe ní ọ̀nà tó yàtọ̀, ṣùgbọ́n ẹ sì máa dáríjì wọ́n. Torí náà, a ní àṣẹ, ṣùgbọ́n àṣẹ náà ní láti ṣe nǹkan tí ọ̀run máa ṣe ní ilé ayé. Lẹ́yìn náà ẹsẹ̀ 19. Mo tún sọ fún yín pé bí ẹni méjì nínú yín báyìí eléyìí, Jésù ló ń sọ gbogbo eléyìí. Mo tún sọ fún yín pé bí ẹni méjì nínú yín bá fi ohùn ṣọ̀kan ní ayé nípa ohunkóhun tí wọ́n bá béèrè tí wọ́n sì lè béèrè, bẹ́ẹ̀ ni yóò rí fún wọn láti ọ̀dọ̀ bàbá mi tí ń bẹ lọ́run. Agbára ìfìmọ̀ṣọ̀kan. Agbára ìṣọ̀kan. Mi ò rò pé ẹ tiẹ̀ lè bẹ̀rẹ̀ sí ní wòye agbára tó wà nínú ìgbéyàwó níbi tí àlàáfíà wà àti ìfìmọ̀ṣọ̀kan àti ìṣọ̀kan. Báyìí sì rèé, a lè ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa àdúrà ìfìmọ̀ṣọ̀kan. Ìyẹn gan ò tiẹ̀ sọ lóòótọ́ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà. Lọ́rọ̀ kan ó sọ pé bí àwọn èèyàn méjì bá wà nínú ìṣọ̀kan àti ìdánmọ́rán, nígbà náà àwọn àdúrà, àwọn agbára tó wà nínú àwọn àdúrà wọn máa di ìlọ́po lọ́nà púpọ̀. Nígbà tí wọ́n kọ́kọ́ kọ́ mi nípa àdúrà ìfìmọ̀ṣọ̀kan, ẹnikẹ́ni ò gbìyànjú láti sọ fún mi pé mi ò lè bá ẹnikẹ́ni jà ní gbogbo ọ̀sẹ̀, pé nígbà tí mo bá sì wà nílò ìyanu kan, kí n wá ní kí wọ́n fìmọ̀ṣọ̀kan pẹ̀lú mi fún ìyanu tèmi, kí n wá lọ sílé kí n sì padà sídìí ìjà. Ṣé wọ́n ti kọ́ nǹkan kan nínú yín rí nípa àdúrà ìfìmọ̀ṣọ̀kan àti bí ó ṣe lágbára tó, tí a sì máa sọ pé ṣé o lè fìmọ̀ṣọ̀kan pẹ̀lú mi nípa eléyìí? Mò ń ṣàìsàn, ṣé o lè fìmọ̀ṣọ̀kan pẹ̀lú mi fún ìwòsàn mi? Mo ní láti wá iṣẹ́ kan, ṣé o lè fìmọ̀ṣọ̀kan pẹ̀lú mi? Àdúrà yẹn ní agbára, ṣùgbọ́n ẹ jẹ́ yá wá ẹnìkan tí ẹ wà ní ìfìmọ̀ṣọ̀kan pẹ̀lú rẹ̀ láti gba àdúrà yẹn pẹ̀lú. Ẹ ò lè ṣe àbòsí nípa àlùfáà yín láàrin ọ̀sẹ̀ nígbà tẹ́ bá wá rí ìròyìn burúkú gbà látọ̀dọ̀ dókítà kẹ́ wá lọ bá pé kó fi ìmọ̀ṣọ̀kan pẹ̀lú yín. Ṣé ẹ mọ bí eléyìí ṣe jẹ́ ìṣòro gidi tó nílé ìjọsìn? Àní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà tí wọ́n ń bínú sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń bínú ní gbogbo ìgbà tí ẹnìkan bá fi ojú ẹ̀gbẹ́ wò wọ́n tàbí tí ẹnìkan kò bá bọ̀ wọ́n ní ọwọ́, tí ẹnìkan ò bá ṣe eléyìí, tí ẹnìkan ò bá ṣe ìyẹn. A ní láti dàgbà sókè. Àmín. Ẹ jẹ́ kí á dé ìkóríta ibi tí kò ti ní fẹ́ ṣeé ṣe rárá láti ṣẹ̀ wá mọ́. Ẹsẹ̀ 20, nítorí níbi tí ẹni méjì tàbí mẹ́ta bá péjọ ní orúkọ mi, mo wà níbẹ̀ láàrin wọn. Báyìí kò mú ẹnu kúrò lórí ìyẹn láti sọ ọ̀rọ̀ mìíràn o. Torí náà òun tún rèé. Ṣé ẹ máa sọ pé orí mi ò Jésù wà níbí torí pé ọ̀pọ̀lọpọ̀ wa la péjọ síbí? Mo rò pé nǹkan tó ń sọ ni wípé inú ẹ̀ dùn láti wà láàrin àwọn èèyàn tí wọ́n ní ìfẹ́ tí wọ́n sì wà ní ìfìmọ̀ṣọ̀kan. Kì í kàn ṣe àwọn ènìyàn tí wọ́n ń jókòó sílé ìjọsìn tí wọ́n ń dá àwọn ẹlòmíràn lẹ́jọ́, tí wọ́n ń ṣàbòsí, tí wọ́n ń kùn, tí wọ́n sì ń rojọ́. Ṣé ẹ mọ̀? Kì í ṣe pé ẹ̀yin máa ṣe ìyẹn, ṣùgbọ́n àwọn èèyàn tí ẹ̀mí wọn kò dánmọ́rán dáadáa lè wà tí wọ́n wà lórí móhùnmáwòrán tó yẹ kí wọ́n gbọ́ eléyìí. Nígbà náà ni Pétérù wá sọ́dọ̀ Jésù. Gbogbo eléyìí kan jẹ́ ẹsẹ̀ Bíbélì kan lẹ́yìn kejì, àkọ́rí kan náà ni gbogbo wọn ní. Nígbà náà ni Pétérù wá sọ́dọ̀ Jésù, ó bi í pé, Olúwa, ìgbà mélòó ni arákùnrin mi ó ṣẹ̀ mí tí n ó dáríjì? Ṣé kí ó tó ìgbà 7? Mo rò pé ìyẹn dùn jọjọ. Ṣé ẹ mọ̀? Ó ṣeéṣe kí Pétérù ti gbọ́ ẹ̀kọ́ látọ̀dọ̀ àwọn olùkọ́ni tí wọ́n sì máa ń kọ́ni láyé àtijọ́ lóòótọ́ wípé a gbọ́dọ̀ dáríjì lẹ́ẹ̀mẹ́ta, ṣùgbọ́n lẹ́lẹ́ẹ̀kẹrin a ò ní láti dáríjì wọ́n. Mi ò mọ ibi tí wọ́n ti mú.
Ṣùgbọ́n nǹkan tí wọ́n kọ́ wọn nìyẹn torí náà. Pétérù wòye wípé ìlànà tí Jésù máa ga sókè díẹ̀ ju ìyẹn lọ, ṣùgbọ́n dájúdájú kò ronú wípé ó lè ga ju ẹ̀ẹ̀méje náà lọ. Kí ló dé tí Pétérù tiẹ̀ ṣe máa béèrè irú ìbéèrè bẹ́ẹ̀ yẹn? Ó dá mi lójú pátápátá wípé àwọn ọmọ ẹ̀yìn méjì làwọn yẹn. Wọn kò fẹ́ràn ara wọn tán. Wọn kò sì mọ rírì ara wọn. Àkọsílẹ̀ tó tó ló wà nínú Bíbélì fún wa láti mọ̀ wípé ìfagagbága wà láàrin wọn. Wọ́n ń jowú ara wọn. Mo sì rò pé ó hàn kedere dáadáa pé Pétérù ní àkókò tó le díẹ̀ pẹ̀lú ìhùwàsí ti Jòhánù. Àní báwo ni ó ṣe máa jẹ́ tí ẹ bá dàbí Pétérù tó ní ìgboyà tí kò gba gbẹ̀rẹ́, tí kì í lu ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n pẹ̀lú ẹnu rẹ̀, tó sì máa ń tètè bínú? Báwo ni ẹ ṣe máa fẹ́ bá ẹni tí ó ń pe ara rẹ̀ ní ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn jáde? Èmi ni Jòhánù ló sì kọ ìwé Jòhánù. Ó sì sọ ìyẹn ní àìmọye ìgbà. Èmi ni ọmọ ẹ̀yìn tí Jésù fẹ́ràn. Gbogbo ìwà tiẹ̀ sì yàtọ̀, ó kàn jẹ́ onínú kan tó ṣe é bá ṣe pọ̀, tó ṣe é bá rìn kiri, ó ń fẹ́ràn Jésù. Pétérù sì rèé, ó jẹ́ akíkanjú èèyàn, ó fẹ́ lọ ṣe nǹkan kan ni. Nítorí náà, wọ́n ní àwọn ìṣòro bí àwa náà ṣe máa ń ní àwọn ìṣòro pẹ̀lú àwọn èèyàn. Ó jẹ́, ṣé ẹ mọ̀ èrò yìí nípa wíwá ẹnikẹ́ni tí ó jẹ́ pípé? Kò kàn wúlò rárá ni, torí pé gbogbo ènìyàn ló lè jẹ́ òdòdó, ṣùgbọ́n wọ́n máa ń wá pẹ̀lú ẹ̀gún ni. Dáradára wà. Gbogbo èèyàn ló ní àwọn agbára àti àwọn àìlera. Bí ẹ bá sì ṣe ń wà pẹ̀lú ènìyàn kan tó, bẹ́ẹ̀ ni ó ṣe ṣeé ṣe tó fún wọn láti mú yín bínú ní àwọn ọ̀nà kan. Àwọn ọkùnrin méjì làwọn yìí sì jọ gbé papọ̀ ní gbogbo ìgbà níṣẹ́ rí gbogbo yín wá ń gún ara yín. Ẹ gbọ́ mi, mo nífẹ̀ẹ́ ọkọ mi gidigidi, ṣùgbọ́n ó máa ń ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan tó máa ń dùn mí. Nǹkan tó sì ń panilẹ́rìn nípa Déèfù ni pé tó bá mọ̀ pé òun ṣe nǹkan tó dùn mí nígbà yẹn, á tún wá tẹra mọ́ dáadáa láti jẹ́ kó dùn mí sí nítorí pé ó rò pé ọ̀rọ̀ àwàdà ni. Mi ò sì ní lọ sínú àwọn ìtàn nípa Déèfù, bí bẹ́ẹ̀ kọ́ mi ò ní parí ìwàásù mi, ṣùgbọ́n ó jẹ́ àní mo lè fún yín ní àkọsílẹ̀ ńlá gígùn nípa àwọn nǹkan tó máa ń ṣe. Ó dájú pé èmi náà máa ń ṣe àwọn nǹkan kọ̀ọ̀kan, ṣùgbọ́n kò kàn kí n sọ nǹkan kan nípa rẹ̀ bíi tèmi ni. Inú mi máa ń dùn láti sọ àwọn nǹkan tó máa ń ṣe tó máa ń dùn mí fún un. Bí mo dẹ̀ ṣe sọ, ó máa ń rò pé ọ̀rọ̀ àwàdà ni. Ó máa dàbí àwòdà báyìí màá tuntun ṣe. Jésù dá lóhùn pé, Pétérù n kò sọ fún ọ pé ìgbà méje, ṣùgbọ́n kí ó tó ìgbà 7 lọ́nà 70. Lóòótọ́ sì rèé, nǹkan tí ó ń sọ ní ọ̀rọ̀ kan ni wípé iye ìgbà tí kò bá jẹ́. Báyìí ṣe é mọ̀, dídáríjì ẹnìkan náà fún nǹkan kan náà léraléra tí ẹ̀ tún máa ń le púpọ̀ ju dídáríjì ẹnìkan fún nǹkan kan lẹ́ẹ̀kan ṣoṣo lọ. Báyìí, ìdáríjì kò kí ń sábà túmọ̀ sí wípé ẹ ní láti dúró sínú irú àwọn àjọṣepọ̀ kan tó jinlẹ̀ pẹ̀lú ẹnìkan. Ṣùgbọ́n ó ní í ṣe pẹ̀lú ìhùwàsí ọkàn yín sí wọn. Ìkan nínú àwọn nǹkan tá a sì ní láti mọ̀ ni wípé àwọn tó bá ní ìpalára ló máa ń pa ẹlòmíràn lára. A sì ní láti lo àkókò díẹ̀ sí láti gbàdúrà nípa kí á sì ní iye inú díẹ̀ sí i. Kì í ṣe nípa nǹkan tí àwọn èèyàn ṣe nìkan, ṣùgbọ́n bóyá ìdí tí wọ́n fi ṣe é, ìdí tí wọ́n fi hùwà ní ọ̀nà tí wọ́n fi hùwà. Ìdí kan wà fún àwọn ìwà abàmì wa. Gbogbo wa sì ni a ní eléyìí tó jẹ́ tiwa. Àmín. Ṣé ẹ ti rí apá ibẹ̀ yẹn rí? Bí pé ẹ lè lọ sílé ìtajà olówó pọ́kú kan tí ẹ sì mọ̀ pé ẹ máa rí nǹkan olówó pọ́kú rà níbẹ̀, ṣùgbọ́n gbogbo nǹkan tó wà níbẹ̀ ló ní àbùkù kan nínú rẹ̀. Àwọn kan rọrùn láti rí, àwọn kan le láti rí, ṣùgbọ́n wọ́n wà níbẹ̀. Àmín. Nítorí náà gbogbo nǹkan tó wà nílé ìtajà náà ni wọ́n ń tà bí ó ti rí. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ báwọn èèyàn ṣe ń wá nìyẹn? Wọ́n ń wá bí wọ́n ti rí. Àbùkù kan sì wà nínú gbogbo ènìyàn níbì kan. Tí ẹ bá sì wá dáadáa tí ẹ sì faramọ́ wọn tó fún ìgbà pípẹ́, ẹ máa rí i. Ṣùgbọ́n ẹ ní láti fi sọ́kàn wípé ẹ̀yin náà ní wọn. Kì í ṣe gbogbo ẹlòmíràn nìkan. Ẹ̀yin náà ní wọn. Mo mọ̀ wípé mo ní láti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà tí kò dáa rárá dáadáa ju bí ọkọ mi ṣe ní lọ, ṣùgbọ́n mi ò kì í rí tèmi. Tí mo bá sì tiẹ̀ ń rí wọn, mo máa ń tètè ṣe àwáwí kan fún wọn. Fún wa, àwáwí kan máa ń sábà wà, ṣùgbọ́n fún àwọn ẹlòmíràn kò sí àwáwí kankan fún ẹ láti hùwà bẹ́yẹn.
Àwọn díẹ̀ nínú yín máa ní láti lọ sílé láti lọ dáríjì ẹnìkan. Ìdáríjì ní láti jẹ́ ìkan nínú àwọn ẹ̀kọ́ ilé ayé tó ṣe pàtàkì jùlọ, nítorí pé Jésù sọ̀rọ̀ nípa rẹ̀ gidi gan ni. Ìdáríjì ò kí ń ṣe àwáwí fún ìwà burúkú. Ó ń dáríjì ni. Ìdáríjì, irú ìdáríjì tí ó jẹ́ ti Ọlọ́run lè dáríjì nǹkan tí kò ṣeé dáríjì, tí kò ṣeé wá àwáwí fún, àti kódà tí kò ṣeé wòye. Jésù ń sọ fún wa wípé kí á dẹ́kun kíka iye ìgbà tí à ń dáríjì ẹnìkan. Eléyìí ni ìgbà ìkẹta tí mo máa dáríjì ẹ̀ fún ìyẹn. Ìbínú wa àti kíkọ̀ láti dáríjì ni máa ń gba nǹkan kan lọ́wọ́ wa púpọ̀ ju eléyìí tí a tiẹ̀ lè wòye lọ. Ìkíní, ó máa ń dínà ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run. Mátíù orí 6 ẹsẹ̀ 15. Ṣùgbọ́n bí ẹ kò bá dáríjì àwọn ènìyàn ní àwọn àìṣedéédéé wọn, tí ẹ fi wọ́n sílẹ̀, tí ẹ jẹ́ kí wọ́n lọ, tí ẹ sì jáwọ́ nínú ìbínú náà, bàbá yín kò ní dárí àwọn ẹ̀ṣẹ̀ yín jì yín. Ee, ṣé a ti ẹ̀ gba ẹsẹ̀ Bíbélì yẹn gbọ́ lóòótọ́? Mi ò rò bẹ́ẹ̀. Ó sọ pé wò ó, bí ò bá ní dáríjì àwọn ẹlòmíràn, a jẹ́ pé èmi náà ò ní dáríjì ọ́. Ìyẹn ṣòro fún wa láti gbà mọ́ra. Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ iye àwọn oníbínú tí wọ́n lọ sọ́dọ̀ Ọlọ́run tí wọ́n sì ń béèrè fún nǹkan ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà? Wọ́n á ní kí Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ àwọn jì wọ́n, ṣùgbọ́n ní àkókò kan náà wọ́n á bínú sí ẹlòmíràn fún tiwọn. Ábà ṣe ẹ tají níbẹ̀ yẹn, kì í ṣe ara mi ni mò ń wàásù fún o. Bó tilẹ̀ jẹ́ pé mo nílò rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé tí ẹ bá dúró sínú ìbínú, ó ń fi ààyè sílẹ̀ fún èṣù ni. Éfésù orí 4 ẹsẹ̀ 26 dé 27. Bí ẹ bá ń bínú, ẹ má ṣe dẹ́ṣẹ̀. Torí náà ṣe rí, ẹ lè bínú kí ẹ sì má dẹ́ṣẹ̀. Ọlọ́run ò sọ fún wa pé kí á má bínú rárá. Ó kàn sọ pé kí á ṣàkóso ìbínú wa ni. Ẹ má jẹ́ kí ó kọjá lọ sí agbègbè ti ẹ̀ṣẹ̀. Kò sí ẹni tó nífẹ̀ẹ́ rẹ̀ tí wọ́n bá hùwà burúkú sí wọn. Mi ò nífẹ̀ẹ́ rẹ̀ tí àwọn èèyàn bá ń rí mi fín. Ẹ má ṣe jẹ́ kí òòrùn wọ̀ bá yín nínú ìbínú yín, nínú inú fùfù yín, nínú ìfaraya yín. Orí mi ò mọ́ kórìíra ẹ̀ tí mo bá ń bínú ní àkókò tí mo fẹ́ lọ sùn, ìyẹn ò kí fún mi ní àkókò tó gùn láti ṣe nǹkan kan nípa rẹ̀. Aago 7 àárọ̀ dára, nígbà náà màá ní odidi ọjọ́ láti fa ojú ro. Ẹ wò, mo ní ètò kan. Báyìí jẹ́ kí n sọ bó ṣe jẹ́ nǹkan òmùgọ̀ tó. Bí ìbínú kan ṣe jẹ́ nǹkan tí kò mú ọgbọ́n wá tó. Mo lè rántí ìjọ́ tí mo bínú sí Déèfù, tí mò ń lọ sùn, tí mo sì ní mi ò ní fi ọwọ́ mi kàn án. Mi ò ní fi ọwọ́ mi kàn án. Mi ò fẹ́ fi ọwọ́ mi kàn án, ó lè máa rò wípé mi ò bínú, mo sì fẹ́ kí ó mọ̀ pé mò ń bínú. Torí náà màá sùn ní bẹ̀bẹ̀ etí ibùsùn náà ní gbogbo alẹ́ òní. Ó yé yín àbí ṣé ẹ rí, mo ní àwọn èèyàn bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ wo gbogbo wọn. Ó dáa, àwa nìyẹn. Mi ò ní fọwọ́ kàn ẹ́. Ó dáa. Torí náà, mo lo ìdajì alẹ́ náà láti dìmọ̀ tìmùtìmù náà kí n má bàa ṣubú kúrò lórí ibùsùn náà. Lẹ́yìn náà òun wá pàpà lo gbogbo aṣọ ìbora. Òtútù sì mú mi gidi. Ṣùgbọ́n mi ò ní béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀ rárá. Nǹkan kan. Torí náà, mò ń gan pa. Mo sùn síbi etí tìmùtìmù náà. Déèfù sì han ọrùn ní gbogbo alẹ́ náà, ó sì lá àwọn àlá tó dùn. Báyìí ṣe mọ̀, Bíbélì sọ wípé òmùgọ̀ ènìyàn máa ń jìyà púpọ̀ ju ọlọ́gbọ́n ènìyàn lọ. Àmín. Hey. Dídúró sínú ìbínú máa ń fún Sátánì ní àǹfààní lórí wa ni. Kẹ́ ẹ bá lè mọ̀, láàárín àwọn ọdún wọ̀nyí mo ti dàgbà púpọ̀ gan-an ni mi ò sì ní lọ sùn pẹ̀lú ìbínú. Mi ò bìkítà nípa tí mo bá ní láti tọrọ ìdáríjì fún nǹkan tí mi ò rò pé mo ṣe. Àní mi ò ní láíláí lọ sùn pẹ̀lú ìbínú. Mi ò ní ṣiṣẹ́ kárakára bí eléyìí láti ní irú ìbáṣepọ̀ yìí pẹ̀lú Ọlọ́run. Láti ní ìfàmì òróyàn lórí ayé mi láti wàásù ìyìn rere, kí n wá lọ sùn pẹ̀lú ìbínú, kí n sì gba èṣù wọlé. Òótọ́ sì ni pé ó kàn jẹ́ irinṣẹ́ èṣù àti àrékérekè rẹ̀ láti jí wíwà Ọlọ́run kúrò lọ́wọ́ yín, láti dínà ìfàmì òróyàn yín, láti dínà agbára yín, láti mú yín lọ sínú èdè àìyedè kí àwọn àdúrà yín má bàa ṣiṣẹ́. Kò sí nǹkan tó dáa nípa rẹ̀ rárá àti rárá. Kò sí.
Bíbélì sọ pé ó máa ń fún Sátánì ní àǹfààní lórí wa. Kọ́ríńtì kejì orí 2 ẹsẹ̀ 10 dé 11. Pọ́ọ̀lù sọ pé bí ẹ bá dáríjì ẹnikẹ́ni, èmi náà dáríjì. Nítorí tí mo bá ti dáríjì ènìyàn, bí nǹkan kan bá fi ìgbà kan wà tí mo fi ní láti dáríjì ẹnikẹ́ni, mo ṣe é nítorí tiyín níwájú Kristi tí í ṣe Mẹ̀sáyà. Ẹ wo ẹsẹ̀ 11. Nítorí a kò gbọ́dọ̀ gba èṣù láàyè láti lò wá, nítorí a kò ṣàìmọ̀ àwọn ète àti èròǹgbà rẹ̀. Ábà ẹnìkan ní láti gbá ilẹ̀kùn mọ́ èṣù ní ojú. A ní láti rántí iye ìgbà tí Ọlọ́run ti dáríjì wá. Nígbà tí a bá ń dán wa wò láti ní ẹ̀mí àìní ìdáríjì sí ẹnìkan tó ṣe nǹkan tó dùn wá. Nígbà tí a bá ń dáríjì, à ń tú ẹlẹ́wọ̀n kan sílẹ̀ ni. Àwa sì ni ẹlẹ́wọ̀n náà. Lónìí à ń fi àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan lọ̀ yín. Mo nífẹ̀ẹ́ ṣíṣe ìyẹn lójoojúmọ́ torí pé ọ̀rọ̀ Ọlọ́run yí ayé tèmi padà. Mo sì gbàgbọ́ pé òun ni ó máa yí ayé yín náà padà. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.